Mi o, ọmọ mi ní gíláàsì mi o.
I'm sorry, we lost her.
Praise the Lord. Praise the Lord. Praise the Lord. Ọlọ́run máa fún yín sí.
Ọ̀rọ̀ mi ò yé yín àbí? Ọmọ yín ti ṣàlàyé.
Ìyàwó ọ̀sìngìn, èmi mọ̀ pé ohun tí wọ́n wáyé ẹ̀ wá ṣe nìyẹn. Jọ ń torí Ọlọ́run, tètè kú òun ilé ọmọ mi, kò jẹ́ kádùá mi gbà lórí ọmọ mi, kẹ́ni tó máa bímọ fọmọ mi kó wọlé wá.
Ẹ fẹ́ gba etí mi, Ọlọ́run yọ yín pé kò bá mi o. Wàláhì ẹ̀ ní ṣeré ẹ̀ mọ́.
Ìgbéyàwó tí ò kì í ṣe ìgbéyàwó ọdún 5 tí ò sọ mọ́ ń bẹ̀, ṣé bí mo ṣe máa máa bá a lọ lélẹ́yìí?
Ọ̀rọ̀ ẹ ti ní èdè àtàṣà sínú.
Sórí gbogbo owó tí mo fún ẹbí yín tí mo fi ṣe ẹyìn à ń ṣe lọ́kọ láya tá a sanwó oṣù tí ẹ pín iṣu yín padà gbà lọ́wọ́ wọn.
Ó ṣe bọ́lá lọ sọ pé ó ń ṣọmọ ẹ, ṣébi ni mo fẹ́ ṣọmọ ni.
Kò sí ní tó ṣe sọ ńlá, kò sí fọkàn balẹ̀, máa kóra ẹ̀ sí wàhálà. Ẹ̀ ń gá sí la wà yìí. Kò sí ní tó ṣe sọ lá.
Òdìdúró mi, ẹ ṣeun o, agbẹjọ́rò mi, ẹ mà ṣeun tẹ̀dẹ̀ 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 lò.
Àbólóyè burúkú lẹ́yìn àtònídùúró yìí.
We are from Lagos State Police Command. You are under arrest.
Ẹ níbo?
Tiwa, ó ti pààyàn.